Ariwo ayọ̀ àti inú dídùn ni ó gbẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbọ̀ngán Tafawa Balewa ní ìlú Èkó láti kópa nínú ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí ó gbajúmọ̀ ní apá ìwọ̀-oòrùn ilẹ̀ Adúláwọ̀, tí àkójọpọ̀ àwọn ènìyàn rẹ̀ sì tó 250 díẹ̀. Ní ọdún 2023 ni ó gba ara rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, tí ayẹyẹ òmìnira náà sì máa ń wáyé lọ́dọọdún láti fi ṣe ìrántí òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, èyí tó ṣojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí nígbà náà. Níbi ayẹyẹ náà, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà á máa ṣe oríṣiríṣi ayẹyẹ ní gbàgede Eagle Square láti fi sààmì òmìnira náà. Àwọn ọ̀tọ̀kùlú àti àwọn ọlọ́lá orílẹ̀-èdè náà ló máa ń péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún. Orin àti ìlù ìbọláfún sì máa ń wáyé láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ológun náà. Bákan náà ni àwọn ẹgbẹ́ ológun sì máa ń yìnbọn ní ìgbà 21 láti bu ọlá fún orílẹ̀-èdè yìí, èyí tó máa ń sààmì ìparí ayẹyẹ náà.
Please, once again, a quick reminder, Your Excellency, colors of parade are highly revered. Please, deference to this color, military tradition. You are all expected to rise momentarily. Officers, warrant officers in uniform to please proceed momentarily as the color guard parade. Thank you. We just hearing a female voice there. The guard commander of number 3 guard, female officer, and in fact, the guard commander, the guard commanders, and all members of the guard are all female. It is also the number 5 guard.
Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó gbajúmọ̀ nílẹ̀ Adúláwọ̀ àti pé ipò ìkẹfà ní orílẹ̀-èdè náà wà lágbàáyé. Orílẹ̀-èdè ọ̀hún tún wà lára àwọn orílẹ̀-èdè èyí tí àwọn ènìyàn rẹ̀ pọ̀ nílẹ̀ Adúláwọ̀ pẹ̀lú àkójọpọ̀ ilẹ̀ tí ó tó 446,000. Bákan náà ni orílẹ̀-èdè náà tún ní iye àwọn ẹ̀yà tí ó tó 240 àti àwọn èdè tí ó tó 500 pẹ̀lú àṣà àti ìṣe oríṣiríṣi, ní èyí tó sọ ọ́ di orílẹ̀-èdè ẹlẹ́yà púpọ̀ pẹ̀lú àwọn ẹ̀sìn mẹ́ta tó gbajúmọ̀ jùlọ. Àwọn ẹ̀sìn náà ni ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé.
I no come this life to suffer. If I follow politician, you go hear am for paper. And They go call am prostitution. Who no like enjoyment? If money dey for pocket, shebi na national budget, yo. We go blow am like trumpet. Eh, koroba, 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 koro, koroba, yeah.
Pẹ̀lú bí ayẹyẹ ṣe ń lọ lọ́wọ́, oríṣiríṣi àwọn ìdojúkọ ni orílẹ̀-èdè náà máa ń kojú láwọn àsìkò tí wọ́n bá dìde.
Ọ̀pọ̀lọpọ̀ ìkọlù ni ó wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀gọ̀rọ̀ èèyàn sì pàdánù ẹ̀mí àti àwọn olólùfẹ́ wọn. Àwọn mìíràn ti pàdánù ilé ní èyí tí ó ti sọ wọ́n di aláìnílé lórí àti pé ó ti dá ìnira sílẹ̀ fún àwọn ará ìlú.
It's happening live and direct. Today being 4th July 2023 ka ọ na-eme live. Ka ọ na-eme live is in Ebonyi, Abakaliki at Ishieke Market. Ka ọ na-eme, as you can see, that keke is burning now. It's burning. Burn everything. I don't want anything to remain. Burn it. Destroy them. Destroy everything. Destroy them. Destroy them. Sit at home. Nnamdi Kanu must be released. No Nnamdi Kanu, no peace. No Nnamdi Kanu, no peace. Happening at Ebonyi, Abakaliki at Ishieke, John Ishieke Market. Ka ọ na-eme live. Destroy all of them. As you can see it, everywhere is burning. Everywhere is burning.
And one of the larger camps for people displaced by the insurgency. But camps like this are just the tip of the iceberg. Vast swathes of countryside are no-go areas for aid workers. The over 2 million people known to have been made homeless inside Nigeria by the fighting is a minimum figure. As well as those made homeless within Nigeria, many fled to neighbouring Cameroon. But the insurgency has spread there too. So at this border crossing, some Nigerians are now returning home, preferring danger here. People are cruelly scattered across the country. This strategic road junction was briefly held by the insurgents a year ago. The Nigerian army is back in charge here, but there was clearly a terrifying fight, and it will take time to rebuild. In many parts of the world, help for a crisis of this magnitude is led by international aid agencies. But in Nigeria, a large and relatively powerful country, local people, like these Nigerian Air Force doctors treating the homeless sick, are playing a key role. That doesn't mean they can do it all. The UN Refugee Agency also fills some practical gaps, simple things like mattresses for the homeless. With the scale of the crisis now larger than most thought, every bit of help is welcome.
Ẹ jẹ́ ká padà sí ìṣẹ̀lẹ̀ àtẹ̀yìnwá. Ní ọdún 1914, àwọn olùdáààbòbò apá gúúsù àti àwọn olùdáààbòbò apá àríwá parapọ̀ láti dá orílẹ̀-èdè kan sílẹ̀ tí ó sì ní ààlà ìgbàlódé. Nígbà tó di ìparí ọdún 1950, wọ́n pè fún òmìnira àwọn agbègbè wọn ní Ilẹ̀ Adúláwọ̀ àti láti kúrò lábẹ́ ìdarí àwọn òyìnbó amúnisìn, ní èyí tí ó jẹ́ kí wọ́n padà gba òmìnira ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, ní èyí tó sọ wọ́n di orílẹ̀-èdè olómìnira.
Lẹ́yìn ọdún 3, wọ́n ṣe àtúnṣe ìwé òfin, wọ́n sì kéde orílẹ̀-èdè náà tí wọ́n sì pe orúkọ rẹ̀ ní Orílẹ̀-èdè Nàìjíríà, ní èyí tí Nnamdi Azikiwe jẹ́ ààrẹ àkọ́kọ́ èyí tó kọ́kọ́ tukọ̀ orílẹ̀-èdè náà. Nígbà tí ìjọba ológun àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Togo ní ọjọ́ 13 oṣù kìíní ọdún 1963 jẹ́ ìbẹ̀rẹ̀ ìlọ́wọ́sí àwọn ológun ní agbègbè náà. Ní ọdún kẹta lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn ní ọjọ́ 15 oṣù kìíní ọdún 1966, ní orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìrírí ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́, ìyẹn lẹ́yìn ọdún 5 àti oṣù 3 tí wọ́n gba òmìnira. Àbájáde ìfipágbàgbára náà jẹ́ wàhálà tó ń wáyé láàárín àwọn ẹ̀yà Ìgbò àti àwọn ẹ̀yà Haúsá Fúlàní. Irúfẹ́ wàhálà yìí kan náà ló fa àìní ìdáàbòbò tó péye ní àwọn agbègbè náà títí di àsìkò yìí. Bákan náà, lọ́dọọdún ni àwọn ọmọ ogun Niger Delta máa ń jìjàgbara lórí àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wọn, èyí tó sì ti di tìjọba pátápátá báyìí. Ìjà àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ agbègbè tó wà lápá gúúsù ní orílẹ̀-èdè Nàìjíríà gan ò gbẹ́yìn, pàápàá jùlọ ní apá gúúsù ìlà-oòrùn. Orílẹ̀-èdè Nàìjíríà tún kojú wàhálà àwọn ikọ̀ Boko Haram ní ọdún 2009 ní èyí tí ìpìlẹ̀ rẹ̀ wáyé láti ọwọ́ àwọn Mùsùlùmí látàrí ọ̀rọ̀ jihad léyìí tó bẹ̀rẹ̀ láti ọdún 1980.
Ó ti fẹ́ tó bí 70 ọdún sìn tó jẹ́ wípé a ti gba tó jẹ́ pé a ti gba tó jẹ́ pé a ti gba òmìnira. And ńgbà tá a gba òmìnira yẹn ní ọdún yẹn lọ́hùn, ní ọdún 1960, àwọn àgbààgbà orílẹ̀-èdè wa, àwọn ló jẹ́ wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ wípé ó ti tásìkò fún orílẹ̀-èdè wa láti gba òmìnira. Ṣùgbọ́n kó tó di pé a gba òmìnira yẹn, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìpàdé lóríṣiríṣi ló wáyé. Ìpàdé ní ìlú Ìbàdàn, ìpàdé ní ìlú London, ìpàdé ní ìlú Èkó, oríṣiríṣi ló wáyé láàárín àwọn olórí, láàárín àwọn adarí wa nígbà yẹn. Apá ti ọ̀dọ̀ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ń bí báyìí nígbà yẹn, a ní àwọn olórí bíi Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá àtàwọn olórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dẹ̀ ní ti apá ìlà oòrùn orílẹ̀-èdè wa, ìyẹn ní ti àwọn ẹ̀yà ti Ìgbò lọ́hùn, a ní olóògbé Nnamdi Azikiwe. Bẹ́ẹ̀ náà la tún láwọn olórí náà ní ti apá àríwá orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n nígbà tá a gba òmìnira yẹn, gbogbo nǹkan gbogbo ń lọ bó ṣe yẹ kó lọ, gbogbo ń lọ létòlétò. Ohun gbogbo tí ẹ̀ ń lọ débi wípé ní ọdún 1963 wọ́n tiẹ̀ wá ní àódà o pé kì í ṣe pé a tiẹ̀ gba òmìnira lásán, pé a ti wá tójú bọ́, nítorí nígbà tá a gba òmìnira ní ọdún 1960, a sì wà ní abẹ́ ìṣàkóso aláwọ̀ funfun. A gba òmìnira, ṣùgbọ́n olórí ọba ìlú àwọn ọba yẹn tó ń pè ní queen nígbà yẹn, òun ló sì ń ṣe àkóso wa. Ilé ẹjọ́ wa ń gbà yẹn, ilé ẹjọ́ tó ga jùlọ ń gbà yẹn kọ́ ní Supreme Court. Ilé ẹjọ́ tó ga jùlọ ń gbà yẹn, ìlú London ló wà, wọ́n pè ní Privy Council nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó dé ọdún 1963, tá ti wá ṣe ìjọba yẹn fún ara wa fún bí ọdún 3, tá ti wá rí pé adáńtọ́ láti lè ṣe, láti lè dádúró, láti lè ṣe nǹkan, láti lè gbé orílẹ̀-èdè wa lọ sí iwájú, làwa sọ pé ó pé a ti di táwọn olóyìnbó ń pè ní republic. Ìyẹn pé nísìnyí wa ti dá dúró pátápátá, kò tiẹ̀ sí nǹkan kan tó fẹ́ fà wá sí sẹ́yìn wọn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ó wà ńlẹ̀, àwọn ẹ̀tanú tó wà ńlẹ̀ kó tó di wípé a gba òmìnira, tí àwọn olórí wa tí wọ́n kọ̀ tó jẹ́ wípé wọ́n ò yanjú kó tó di pé a gba òmìnira yẹn, àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn bẹ̀rẹ̀ sí ní jẹyọ díẹ̀díẹ̀ lẹ́yìn tá a gba òmìnira tán. Ó wá burú jáì débi pé nígbà tó fi máa di ọdún 1966, gbogbo orí nǹkan ti fẹ́ dojúrú pátápátá. Àwọn ètò ìjọba, ètò òṣèlú tá à ń ṣe, oríṣiríṣi màgòmágó ló jẹ́ wípé ó wáyé nínú ètò ìdìbò tó wáyé ní ọdún 1965. Ẹ̀yìn òrẹ́yìn, àwọn ológun wọ́n gbàjọba. Látìgbà tí ológun dẹ̀ ti gbàjọba yẹn, nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ ní orílẹ̀-èdè wa, nítorí lẹ́yìn bí ọdún kan sígbà táwọn ológun gbàjọba ló jẹ́ wípé orílẹ̀ ogun abẹ́lé àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa tó jẹ́ wípé ó wáyé, tó dẹ̀ jẹ́ wípé a ja ogun yẹn fún ọdún 3, Kó tó wá di pé ogun yẹn parí tán, wá ní àódà kò sí ẹni tó borí o, kò dẹ̀ sí ẹni tó jẹ́ wípé ó pàdánù. Tá a jókòó, tá a dẹ̀ sọ wípé ó dáa pé gbogbo wa fẹ́ jọ wà papọ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, láti ọdún 1970 yẹn, ló jẹ́ wípé àwọn ìgbésẹ̀ táwọn olórí wa ń gbé kò ń ṣe ìgbésẹ̀ tó jẹ́ wípé ó lè mú tó lè mú orí àwọn ọmọ orílẹ̀-èdè wa, tó lè mú wọn wú. Orílẹ̀-èdè wa jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé a ní oríṣiríṣi ohun mèremère tó jẹ́ pé a tiẹ̀ lè fi yangàn. Ìyàtọ̀ sí wípé bóyá nípa ti ọ̀rọ̀ pé bóyá bá a ṣe pọ̀ sí o, pé àwa la pọ̀ jùlọ ní ti àwọn ẹ̀yà aláwọ̀ dúdú ní gbogbo àgbáyé. Kò sí orílẹ̀-èdè tó jẹ́ aláwọ̀ dúdú tó jẹ́ wípé wọ́n pọ̀ tó wa ní gbogbo àgbáyé. Yàtọ̀ sí yẹn, a tún wá jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn ohun àmúṣagbára, àwọn ohun àlùmọ́ọ́nì tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì tó jẹ́ pé wọ́n ti ẹ̀ làmìlaka gan, tó jẹ́ wípé àlá ló máa jẹ́ fún wọn, gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ wípé a ní. Ṣùgbọ́n látàrí wípé báwọn olórí wa bí wọ́n ṣe ń ṣe ètò ìlú wa, látàrí wípé àwọn tí wọ́n ń di olórí, tẹ́ bá wo àwọn tó di olórí yẹn pàápàá láti nǹkan bí ọdún 1966 sí ọdún 19 títí di ìgbà tá a tiẹ̀ wá yìí, ẹ máa rí wípé àwọn olórí tá a ti ń ní, wọ́n jẹ́ àwọn olórí tó jẹ́ wípé wọ́n ò lérò pé bóyá wọ́n lè dé orí àlééfà. Lákọ̀ọ́kọ́, tẹ́ bá wo ọdún 1966, ẹni tó General Aguiyi Ironsi tó jẹ́ wípé ó kọ́kọ́ gba ìjọba, ó gbàjọba yẹn látàrí wípé bóyá ó jẹ́ pé ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ní ipò tó ga jùlọ nínú àwọn ológun ni. Lẹ́yìn yẹn, gbà tí wọ́n dẹ̀ gba ìjọba yẹn sẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ wípé wọ́n pa olórí orílẹ̀-èdè wa ń gbà yẹn, ẹni tó jẹ́ wípé wá di olórí orílẹ̀-èdè wa yẹn, General Yakubu Gowon, kì í ṣe wípé bóyá òun ló jẹ́ wípé ó kún ojú òṣùwọ̀n jù nínú àwọn, even nínú àwọn ológun gbà yẹn, ṣùgbọ́n nítorí wípé ó wá láti, òun ló jẹ́ wípé ó wá láti apá àríwá orílẹ̀-èdè wa, tó dẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n gbé ìgbésẹ̀ láti ti ìjọba Aguiyi Ironsi sẹ́gbẹ̀ẹ́, apá àríwá lọ́nà tiwa. Ìdí nìyẹn tí wọ́n fi gbé ọ̀gbẹ́ni yẹn síbẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn títí tó fi dé orí Ọbásanjọ́, bó ṣe rí náà nìyẹn. Ẹ dẹ̀ mọ̀, tẹ́ bá jókòó fún àpẹẹrẹ, bẹ́ẹ̀ tiẹ̀ ní mílíọ̀nù lọ́nà 100, tẹ́ bá wá ní ó dá o pé yàrá bíi mẹ́rin lẹ fẹ́ kọ́, yàrá ojúlé mẹ́rin lẹ fẹ́ kọ́, tó jẹ́ wípé ó máa ní, tó jẹ́ wípé gbogbo nǹkan tó ẹni tó bá débẹ̀ máa ṣe dànsákì pé dànsákì rèé. Ẹgbẹ́ a mọ̀ pé mílíọ̀nù lọ́nà 100 ó tó kọ́, ó tiẹ̀ tún yẹ kó ṣẹ́kù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní owó yẹn, tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ná, tẹ́ ẹ bá mọ irú ohun tẹ́ fi fẹ́ kọ́, ó ṣeé ṣe kó jẹ́ wípé ohun tẹ́ ẹ tiẹ̀ máa kọ́ gan, àwọn èèyàn á tiẹ̀ débẹ̀, wọ́n máa ní irú kí leléyìí. Ìdí nìyẹn tó jẹ́ pé kéèyàn tó kọ́lé, olúwa ẹ máa tiẹ̀ jókòó, olúwa ẹ máa kọ́ ṣe àgbékalẹ̀, wọ́n á kọ́ ya ohun tí wọ́n ń pè ní plan, gbogbo àwọn architectural design, gbogbo nǹkan wọ̀nyẹn, láti pé kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ orílẹ̀-èdè ṣe rí. Kò sí orílẹ̀-èdè tó yẹ tó máa ní ìlọsíwájú tó jẹ́ wípé ẹ ní ní àwọn ọ̀nà àlàkalẹ̀ pé ọ̀nà tá a fẹ́ tọ̀ rèé. Gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti làmìlaka, gbogbo wọn ló jẹ́ wípé wọ́n ní ohun táwọn olóyìnbó ń pè ní National Development Planning, tó jẹ́ pé wọ́n máa máa tẹ̀lé. Bí ìjọba kan dé orí àléfà, ẹni wọ́n ti mọ̀ pé ìjọba tó kúrò níbẹ̀, ibi tí wọ́n ṣiṣẹ́ dèrè, ohun tí àwọn máa tẹ̀lé rè. Bí àwọn tó wà lórí àléfà, bí wọ́n bá tiẹ̀ yẹ̀ gẹ̀rẹ̀ díẹ̀ kúrò nínú nǹkan yẹn, ẹni tó ń bọ̀ lọ́hùn ó máa tún ó máa kẹ́kọ̀ọ́ lára àṣìṣe tí ẹni tó wà lórí àléfà tí ó kọ́. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè tiwa kò sí yẹn. Gbogbo àwọn ohun títí ní bá ṣe ń sọ̀rọ̀ lénìí tá tó jẹ́ wípé à ń ṣe àjọyọ̀ òmìnira wa, àti ẹ̀ mọ oyè àwọn ọmọ orílẹ̀-èdè tó jẹ́ wípé a ní, oyè àwọn èèyàn tá a ní ní orílẹ̀-èdè wa. Báwo lẹ ṣe wá fẹ́ gbé àgbékalẹ̀ ìlọsíwájú fún àwọn èèyàn tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọyì àwọn ènìyàn tó jẹ́ wípé ẹ̀ ń gbé àwọn àgbékalẹ̀ wọ̀nyí fún? Àwọn tó jẹ́ wípé ó ti fà wá sẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n tá a bá wá wò, kì í ṣe wípé bóyá orílẹ̀-èdè wa náà, kì í pé bóyá a ní ohun tó jẹ́ wípé ó tiẹ̀ lè jẹ́ kí inú wa kí ó dùn, nítorí pé tá a bá wò láti ọdún 1960 sígbà tá a wà yìí, àìmọye orílẹ̀-èdè tó jẹ́ wípé a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ní ọdún 1960 tó jẹ́ pé lẹ́ni wọn ò tiẹ̀ sí mọ́ rárá, tó jẹ́ wípé oníkálukú wọn ti lọ́ ń lọ tiwọn. Àìmọye orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn wàhálà àwọn tó jẹ́ wípé alàkọjá ní orílẹ̀-èdè wa, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ la bí ìdá 10 ẹ̀ kọjá, tó jẹ́ wípé lẹ́ni wọn ò sí mọ́. Ẹ wo orílẹ̀-èdè Ethiopia fún àpẹẹrẹ, tó jẹ́ wípé lẹ́yìn tiwa gan ni wọ́n tiẹ̀ gba òmìnira. Nsìn Ethiopia ti lọ ń lọ tiwọn, Eritrea wọ́n ti lọ nílọ tiwọn, Sudan bákan náà lórí, gbogbo oríṣi àìmọye oríṣiríṣi ìlú bẹ́yẹn tó jẹ́ wípé gbogbo wọn ti wá. Ṣùgbọ́n bí bá ṣe ń sọ̀rọ̀, gbogbo wa àti ẹ̀sìn wà papọ̀, and ìṣọ̀kan yẹn ló dẹ̀ jẹ́ wípé ó sì ń jẹ́ kí wọ́n fún wa ní ìbọ̀wọ̀ tí ó tọ́ ní àgbáyé, pé tá a bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé ohun tó jẹ́ pé wọ́n pọ̀ jùlọ lágbàáyé, orílẹ̀-èdè wa ni. Tá a bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé Àwọn ènìyàn wọn tí wọ́n làmìlaka, tí wọ́n ní ọgbọ́n orí, tó jẹ́ wípé kò síbi tẹ́ ẹ dé ní àgbáyé tẹ́ ẹ̀ ní rí àwọn ọmọ orílẹ̀-èdè wa náà ni.
Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí ó ti rin ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò kó tó di pé a dé kòríta tí a dé yìí. Tá a bá gbàgbé, ní 1940 ní Sir Lord Lugard ló merge the then Northern and Southern Protectorate tí wọ́n sọ di ẹyọ kan, tó túmọ̀ sí pé síwájú àsìkò yìí, Nàìjíríà kò jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn, ó jẹ́ Northern Protectorate and Southern Protectorate. But ní 1914 ni wọ́n pa méjì papọ̀ tí ó di ẹyọ kan. And the period yẹn náà dẹ̀ nìyí ní ìyàwó Lord Lugard tí wọ́n ń jẹ́ Dame Flora Laws Shaw, Lady Lugard, tí wọ́n coin orúkọ Nàìjíríà láti ibìkan tó ń pè ní Niger area tó fi di Nàìjíríà lénìí. Bákan náà, a gbọ́dọ̀ mọ̀ pé Nàìjíríà ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ orúkọ kó tó di pé ó di Nàìjíríà. Ìyẹn ni pé kó tó di wípé a pa Nàìjíríà papọ̀, ó ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ orúkọ. Ní àwọn àsìkò kan, a pè Nàìjíríà ní Royal Niger Company Territory. Nígbà kan, a pè Nàìjíríà ní Niger Sudan. Nígbà kan, a pè Nàìjíríà ní Central Sudan. Fàgbà kan, a pè Nàìjíríà gan ní Hausa Territory. So ó túmọ̀ sí pé Nàìjíríà ní history tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. And ká má dẹ̀ tún gbàgbé wípé láwọn àsìkò kan náà, company kan tá a pè ní Royal Niger Company tí arákùnrin yìí Godi tó jẹ́ ọ̀gá fún, tí headquarters wà ní Lọ́kọ́jà, òun ló wà ní ìṣàkóso Southern Protectorate. Nígbà táwọn òyìnbó dẹ̀ dé tó sọ pé àwọn fẹ́ máa ṣàkóso Nàìjíríà, torí wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú North, òun ló ta Nàìjíríà fún wọn ní £850,000. So tó túmọ̀ sí pé Nàìjíríà ní history tó pọ̀ gan. Ṣùgbọ́n tó ṣe pàtàkì fún nǹkan tá à ń ṣe lénìí ni wípé orílẹ̀-èdè Nàìjíríà ó di Nàìjíríà ní 1914, and láti ìgbà yẹn dẹ̀ ní ló ti ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1960, òmìnira dá ìjọba tiwantiwa. Àwọn tí wọ́n jẹ́ olórí wa, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Dr. Nnamdi Azikiwe, Sir Ahmadu Bello, gbogbo wọn foríkorí, wọ́n lọ ìlú ọba ní London, wọ́n ṣèpàdé. Àkórí gbogbo ẹ̀ ní pé ní October, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, Nàìjíríà á gba òmìnira lọ́wọ́ àwọn amúnisìn.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nílẹ̀ Adúláwọ̀, púpọ̀ nínú àwọn oògùn àwọn èèyàn Nàìjíríà ní àgbo, ewé àti egbò, látàrí àìní ọ̀làjú. Bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìmọ̀ nípa òògùn òyìnbó aláwọ̀ funfun títí tí ó fi di ọdún 1860. Nígbà náà ni àwọn ajíhìnrere ìjọ Kátólíìkì dá ilé-ìwòsàn kan sílẹ̀ nílùú Abẹ́òkúta. Lẹ́yìn èyí ni ilé-ìwòsàn mìíràn tún bẹ̀rẹ̀ láti ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Sudan, tí wọ́n sì fojú sí àárín àwọn agbègbè kéékèèké, tí wọ́n sì ṣiṣẹ́ ní àárín àwọn Mùsùlùmí tó wà ní apá àríwá orílẹ̀-èdè náà. Àwọn àjọ yìí tún kó ipa pàtàkì nínú ìkẹ́kọ̀ọ́ ìṣègùn, pípèsè ẹ̀kọ́ ìṣègùn fún àwọn nọ́ọ̀sì pẹ̀lú àwọn olùtọ́jú aláìsàn níta ilé-ìwòsàn eléyìí tó jẹ́ pàjáwìrì, àti pípèsè ẹ̀kọ́ ìṣègùn alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ilẹ̀ aláwọ̀ funfun fún ọ̀pọ̀lọpọ̀ dókítà àkọ́kọ́ ní Nàìjíríà. Ní àfikún, ìfilọ́lẹ̀ ẹ̀kọ́ ìṣègùn yìí tí àwọn àjọ yìí gbé kalẹ̀ ran àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti ní ìmọ̀ ìpìlẹ̀ nípa ìṣègùn, láti mú kí wọ́n gbòòrò sí nínú rẹ̀ àti láti fààyè gba ìwòsàn ìgbàlódé. Nígbà tó yá ni ìjọba náà bẹ̀rẹ̀ sí ní pín àwọn ilé-ìwòsàn sí ti ìjọba àpapọ̀, tìjọba ìpínlẹ̀ àti ti ìjọba ìbílẹ̀. Bákan náà ni a tún rí àwọn ilé-ìwòsàn aládàáni mìíràn tó ń dìde. Ṣùgbọ́n ó yẹ kó di mímọ̀ fún wa pé àwọn ilé-ìwòsàn tó tóbi jù ni ó jẹ́ èyí tíjọba dá sílẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé A tún dá tàwọn aládàáni kan sílẹ̀ ní ọdún 1980. Láti ìgbà náà, àwọn ilé-ìwòsàn orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìlọsíwájú tó péye, tí àìní ìlọsíwájú yìí sì jẹ́ èsì ètò ìṣèlú tó mẹ́hẹ látọwọ́ ìjọba, tí wọ́n sì ń gbìyànjú láti wá ojútùú sí ètò náà láti ọdún tó ti pẹ́. Nípa ṣíṣe èyí, yóò nípa tí yóò kó lórí ará ìlú àti ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà.
Nípa ètò ìlera náà, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí ọjọ́ àsìkò yìí àti àsìkò tó jẹ́ pé wọ́n ti kó ipa ribiribi nípa ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé. Tá bá wo nínú ìwé ìtàn, a ní ọmọkùnrin kan tá ń pè ní Professor Olikoye Ransome Kuti. Ó pẹ̀lú àwọn tí àjọ World Health Organization gbà wípé Ọlọ́run fún ní ẹ̀bùn nípa àwọn ìwádìí nípa àwọn ètò ìlera kan lórílẹ̀-èdè Nàìjíríà, àtàwọn èèyàn wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó yẹ pé wọ́n ti gba ipò kíní ní ọ̀pọ̀lọpọ̀ research tí wọ́n ń ṣe láti make sure wípé ètò ìlera ó gbòòrò, ó dẹ̀ tẹ̀síwájú sí i.
Kó tó di pé àwọn aláwọ̀ funfun dé ní ọ̀rúndún kọkàndínlógún, ilé ẹ̀kọ́ méjì péré ló wà nígbà náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní apá ọ̀dọ̀ àwọn Mùsùlùmí lápá àríwá, wọ́n mú ẹ̀kọ́ bí ẹ̀sìn, àti pé ìṣesí àwọn ará ìlú ni à bá pè ní ẹ̀kọ́ kejì kí àwọn aláwọ̀ funfun tó gbà á. Wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan láti ṣe àṣeyege nínú àṣà àwùjọ wọn, pàápàá jùlọ àwọn ọmọdé láti ọdún 2 tàbí ọdún 3. Wọ́n ń kọ́ wọn ní iṣẹ́ àwùjọ wọn, wọ́n sì máa ń fi wọ́n sí ẹnu àwọn iṣẹ́ kọ̀ọ̀kan bíi ilẹ̀ gbígbá tàbí kí wọ́n sán oko àyíká. Bí àwọn ọmọ náà ṣe ń dàgbà ni wọ́n á máa fi àwọn iṣẹ́ mìíràn han àwọn ọkùnrin, àwọn iṣẹ́ bíi igi gbígbẹ́ àti ìlù lílù. Báyìí ni àwọn aláwọ̀ funfun mú ẹ̀kọ́ mìíràn wá láti ọwọ́ àwọn ajíhìnrere ní ọdún 1840. Àwọn Anglican Church Missionary Society (CMS) náà ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan láàárín 1800. Àwọn ìjọba amúnisìn ló sì máa ń fún àwọn ìjọ yìí ní owó láti tukọ̀ ilé ẹ̀kọ́ náà. Ṣùgbọ́n nígbà tó di ìbẹ̀rẹ̀ ọ̀rúndún ogún, ìjọba náà bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti àwọn ilé ẹ̀kọ́ girama. Nígbà tí àwọn aláwọ̀ funfun kó àwọn tó wà ní apá àríwá àti gúúsù papọ̀ sí ojú kan náà ní ọdún 1914, ilé ẹ̀kọ́ girama 11 ni wọ́n fi bẹ̀rẹ̀ tó sì lọ dáadáa, tó sì jẹ́ pé àwọn ajíhìnrere yìí ló ń tukọ̀ rẹ̀ nígbà náà. Láti ìgbà náà ni orílẹ̀-èdè Nàìjíríà ti ń lọ síwájú nínú ètò ẹ̀kọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ìpèníjà kọ̀ọ̀kan dìde látàrí àwọn kùdìẹ̀kudiẹ tó ti wà lẹ́ka ètò ẹ̀kọ́ láìpẹ́ yìí.
Nàìjíríà ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ọ̀nà nípa ètò ẹ̀kọ́. Nàìjíríà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ribiribi àti mèremère. Lákọ̀ọ́kọ́, orílẹ̀-èdè Nàìjíríà la kọ́kọ́ ní yunifásítì tí a pè ní Premier University ní 1948, that's University of Ibadan, tí wọ́n pè ní University College nígbà yẹn. Nàìjíríà la ti ní. Lọ́jọ́ àsìkò ìlú òyìnbó la ti máa lọ ń ka ìwé, tó túmọ̀ sí pé síwájú kó tó di pé a gba òmìnira, Nàìjíríà ti ní yunifásítì. Lẹ́yìn ìgbà tó ní àwọn yunifásítì náà oríṣiríṣi, a ní University of Ife tá ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ńsìn, tọ́lẹ̀ tí tán ti kọ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde. Àtẹ́bàdẹ̀ wo, orílẹ̀-èdè Nàìjíríà ti ní àwọn èèyàn nípa ètò ẹ̀kọ́, pàápàá nípa ètò ìlera, nípa ètò nǹkan ọ̀gbìn, nípa ètò engineering, tí yẹ pé ní orílẹ̀ mẹ́rin àgbáláyé tí wọ́n ti làmìlaka, àní wọn tó pọ̀. Nípa ètò ààbò náà, Nàìjíríà ti ṣe bí umbrella fún àwọn orílẹ̀-èdè apá ilẹ̀ adúláwọ̀, Western Region, I mean, Western Region Africa, a ti ṣe ọ̀gá fún wọn bẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá gbàgbé, a máa rántí ECOMOG tí wọ́n lò ní Liberia and other countries láti make sure pé wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba láwọn orílẹ̀-èdè. So orílẹ̀-èdè Nàìjíríà ti kópa tó pọ̀. Tá bá dẹ̀ wo gbogbo bí wọ́n ti máa ń ṣe ètò ààbò àbí ètò peace mission ní orílẹ̀-èdè àgbáyé, Nàìjíríà máa ń fi àwọn ọmọ ogun ránṣẹ́, wọ́n ń fi ọlọ́pàá ránṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tó dẹ̀ ń gba àmì ẹ̀yẹ wípé wọ́n káre ọmọ ọ̀dọ̀ rere. Nípa ètò ààbò náà, orílẹ̀ Nàìjíríà náà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tó yẹ wípé ó gbìyànjú láti rí i pé ètò ààbò ilẹ̀ adúláwọ̀ ó jẹ òun lógún, ètò ààbò ilẹ̀ Nàìjíríà ó jẹ wọ́n lógún. And military Nàìjíríà, It's about the best, and àwọn nítorí pé population wa dẹ̀ pọ̀, ó jẹ́ kí àwọn ọmọ ogun wa náà pọ̀ láti rí i pé àlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lóòótọ́ ló jẹ́ wípé ìgbà kan wà tí ètò ẹ̀kọ́ wa tó jẹ́ wípé ó jẹ́ ohun tó jẹ́ wípé ó jẹ́ ohun àmúyangàn ní àwùjọ àgbáyé. Ṣùgbọ́n tá ẹ bá wo ètò ẹ̀kọ́ yẹn ńgbà yẹn, ẹ máa rí wípé àwọn tó jẹ́ wípé ó lè mú tó jẹ́ wípé wọ́n ń retí, tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè wa tí tá a nílò ń gbà yẹn, ó yàtọ̀ sáwọn tó orílẹ̀-èdè wa tó jẹ́ wípé a nílò ń sìn. Nígbà yẹn, láti nǹkan bí ọdún 1960 fún àpẹẹrẹ, máa rí wípé àwọn tó jẹ́ wípé a nílò jù ló jẹ́ wípé bí àwọn olùkọ́, bí àwọn dókítà, bí àwọn agbẹjọ́rò, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ló jẹ́ wípé a ní. Ṣùgbọ́n ní ayé tá a wà lénìí, pàápàá láti nǹkan bí 20 ọdún sẹ́yìn, ayé ti di ayé tó jẹ́ wípé ẹ lè jókòó sí orílẹ̀-èdè wa kó jẹ́ wípé ẹ dẹ̀ máa máa ṣiṣẹ́ ní ìlú ọba. So kò di dandan kó jẹ́ wípé bóyá ẹ tiẹ̀ sọ pé bóyá ẹ ń lọ sí ilé iṣẹ́ kan mọ́. Ayé dẹ̀ ti dẹ́ tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ máa máa jókòó sí ilé iṣẹ́ ìjọba kan pé ẹ parí ilé ẹ̀kọ́ pé ilé iṣẹ́ ìjọba ni mo fẹ́ jókòó sí tí mo ti fẹ́ máa ṣe iṣẹ́. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nígbà tí ètò ẹ̀kọ́ wa ń lọ bó ṣe yẹ kó lọ yẹn, ohun táwọn olóyìnbó ń pè ní ìyẹn ìlànà tí wọ́n fi ń kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ yẹn tó ń pè ní curriculum. Curriculum yẹn bó ṣe wà ń gbà yẹn náà ló sì ṣe wà di ìsìn. Kò dẹ̀ sí púpọ̀ nínú àwọn ohun tó jẹ́ wípé akẹ́kọ̀ọ́ lè ṣe jáde ní ọdún 1960 tẹ́ ẹ lè sọ wípé bóyá mo ti jáde ò mò ń ṣiṣẹ́ o. Kò ẹ tẹ́ bá ṣe ń sìn, ẹ lè ríṣẹ́ mọ́. Yàtọ̀ sí yẹn, ẹ máa rí pé ọ̀nà kejì ni wípé ètò ẹ̀kọ́ àti ètò ọrọ̀ ajé wọ́n rìn papọ̀ ni. Tí ètò ọrọ̀ ajé ìlú tí ò bá ti lọ bó ṣe yẹ kó lọ, kò sígbà tí ò ní pa gbogbo àwọn ohun tó jẹ́ wípé ó lè mú ìdàgbàsókè bá ìlú, tó lè mú ìlọsíwájú bá ìlú, tí ò ní pa lára. Ní ọdún 1999 ló jẹ́ wípé àjọ àgbáyé tí wọ́n rí sí ètò ẹ̀kọ́ tí wọ́n ń pè ní UNESCO, United Nations Educational, Scientific and Cultural Organization, tí wọ́n jáde tí wọ́n ní pé tí wọ́n dá lábàá fún àwọn orílẹ̀-èdè tí jẹ́ wípé wọ́n ń làkàkà láti dé ipò àgbà ní àjọ àgbáyé pé ẹ̀yin orílẹ̀-èdè yìí ó pé láti pé ká ẹ lè dé ipò àgbà, pé ẹ ní láti pé a ní láti rí wípé àwọn owó ti ètò ìṣúná wa, ìyẹn táwọn olóyìnbó ń pè ní annual budget wa ní ọdọọdún, pé ìdá 26, 26%, pé ó gbọ́dọ̀ máa lọ sí ti ètò ẹ̀kọ́. Tẹ́ bá wá wo orílẹ̀-èdè wa dẹ̀ jẹ́ ìkan lára àwọn orílẹ̀-èdè àkọ́kọ́ tó jẹ́ wípé wọ́n kọ́ sọ wípé ó dá o pé a fọwọ́ sí o pé òun báyìí la máa máa ṣe. Ṣùgbọ́n tẹ́ bá wo láti ọdún 1999 yẹn títí di ọdún tó jẹ́ wípé a wà nú ẹ̀ yìí, owó tó pọ̀ jù tó jẹ́ wípé àwọn ìjọba wa tí wọ́n sì fi sí ètò ẹ̀kọ́, òun ni ìdá 11. Ìdá 11 yẹn dẹ̀ rèé ní ayé ààrẹ àná, ìyẹn ààrẹ Yar'Adua ló jẹ́ wípé ìmọ̀ Umaru Yar'Adua ló jẹ́ wípé a rí yẹn. Kò sí ìjọba tó tiẹ̀ jẹ́ wípé wọ́n tiẹ̀ tí ì gbé ìgbésẹ̀ láti pé kí wọ́n tiẹ̀ dé ìdajì ọ̀nà àlàkalẹ̀ tí àwọn àjọ yẹn tí wọ́n là kalẹ̀. Gbogbo nǹkan wọ̀nyẹn ó dẹ̀ wá ń pa oríṣiríṣi nǹkan lára, nítorí pé lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ bá ní àwọn olùkọ́ tẹ́ ẹ ní, ẹ gbọ́dọ̀ tún máa kọ́ wọn sí i, ìyẹn táwọn olóyìnbó ń pè ní training and retraining. So ẹ gbọ́dọ̀ máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, oríṣiríṣi àwọn bíi workshop, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló jẹ́ pé ó yẹ kí wọ́n máa lọ. Ṣùgbọ́n ní ó ti orílẹ̀-èdè tiwa, nígbà tí owó tó tiẹ̀ ń lọ sí ètò ẹ̀kọ́ tí ò tó, kò sí ẹ ó pa kò ó pa gbogbo bí wọ́n ṣe máa máa kọ́ àwọn èèyàn. Ó wá fa ipò tó jẹ́ wípé àwọn tẹ́ bá wá dé àwọn ilé ẹ̀kọ́ gíga, ohun tí wọ́n ti ń kọ́ láti bí ọdún 10 sẹ́yìn, òun náà ni wọ́n sì ń kọ́ di bí a ṣe ń sọ̀rọ̀ lénìí sìn. Àwọn olùkọ́, kò sí ìlọsíwájú kankan fún wọn. So ojú kan náà ni gbogbo wọn wà. Ìfàsẹ́yìn tí ẹ̀ tún wá ń wà lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn, ó tún wá tẹ́ bá wá dé àwọn ilé ẹ̀kọ́ wa, tẹ́ bá wọ yàrá ìkàwé, yàrá ilé ìgbẹ́, máa rí wípé ó ti yàtọ̀ pátápátá sí bó ṣe rí láti àtẹ̀yìnwá, nítorí pé kò wá sí owó yẹn. Àwọn ilé ẹ̀kọ́ wà ní ọ̀nà àbáyọmí ju wípé kí wọ́n máa fi owó lé owó ẹ̀kọ́ láti wípé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè máa san owó gọbọi, pé kí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyẹn kí wọ́n lè máa rí owó fi ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe. Ìyẹn náà tún wá fa ohun tó jẹ́ wípé àìmọye àwọn ogunlọ́gọ̀ akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé wọn ò tiẹ̀ wá lè lọ sí ilé ìwé mọ́, tó jẹ́ wípé wọ́n ní láti jákulẹ̀ láàrin ọ̀nà. Gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ pé ó ti da gẹ́gẹ́ fún tó ti fa ìfàsẹ́yìn bá wa lọ́pọ̀lọpọ̀. Ẹ̀bẹ̀ la máa nílà akàn máa rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba tó wà ní orí àlééfà, nítorí pé gbogbo nǹkan wọ̀nyí ó ti bàjẹ́ lọ́pọ̀lọpọ̀. Nítorí gbogbo ohun tá à ń rí lẹ́nìí, kì í ṣe wípé bóyá ìfàsẹ́yìn pé ó bẹ̀rẹ̀ láti ọdún kan àbọ̀dún 2, kò tiẹ̀ bẹ̀rẹ̀ láti 20 ọdún sẹ́yìn. Àwọn ìgbésẹ̀ tí àwọn ìjọba Àwọn ìjọba ìjẹ́rìn ìjẹta àná tí wọ́n ti gbé, tó jẹ́ wípé ńgbà yẹn a lè tètè mọ̀ pé àtàwọn tètè mọ̀ pé nǹkan bá ìfàsẹ́yìn ló ń fà ó, gbogbo àwọn èrè ẹ̀ ló jẹ́ wípé àwa ń jẹ lénìí sìn. Ṣùgbọ́n a lè wá jókòó ká káwọ́ gbéra ká tẹ̀síwájú láti wípé ká máa ti ìka àbámọ̀ bọ ni pé bó ṣe rí rèé. A ní láti jókòó pé ó tó gẹ́ o, pé òun pé aludùdú òun dárin o, pé ohun gbogbo pé a gbọ́ pé ohun gbogbo nǹkan gbọ́dọ̀ yàtọ̀ láti orí tiwa. Ìjọba tó wà ní orí àlééfà yìí ló dẹ̀ jẹ́ wípé wọ́n ní gbogbo àǹfààní láti wípé kí wọ́n fi lè gbé ìgbésẹ̀, nítorí wípé àwọn ará ìlú tí wọ́n nífẹ̀ẹ́ nú wọn, wọ́n ní ìgbẹ́kẹ̀lé nú wọn ni wọ́n fi dìbò fún wọn pé ẹ lọ sí orí àlééfà láti wípé kẹ́ ẹ lè ṣe ohun tó jẹ́ wípé ó máa mú inú àwọn ará ìlú dùn. Ṣùgbọ́n tí ìjọba yẹn tí wọ́n bá tẹ̀síwájú láti máa ṣe ohun tó jẹ́ wípé àwọn ènìyàn tó wà tó ti dé orí àlééfà lánàá àbí níjẹta tí wọ́n ṣe, kò sígbà tí lọ síwájú yẹn tí ó máa dé.
Ní ayé àtijọ́, àwọn ọmọ mẹ̀kúnnù wọ́n lè lọ ilé ìwé láì ní ìnira, láì sanwó gọbọi, wọ́n lọ ilé ìwé láyé àtijọ́ ní àsìkò òmìnira kó tó di pé. Ṣùgbọ́n ní ayé òde òní, ẹni tó lówó ló lówó, ẹni tó bá ń lówó ló lè kàwé ní ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní owó tí kò ní ìjánu tó kùnà láti lọ sílé ilé ìwé gíga torí àìsówó òbí rẹ̀. Ó kù díẹ̀ káàtó. Owó tí wọ́n san ilé ìwé ńsìn kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè lọ ilé ìwé. Tí a bá sì ní ká tún wo ètò ìlera ní àsìkò tá a wà yẹn, àwọn ilé ìwòsàn tí wọ́n wà láyé àtijọ́, tí èèyàn bá lọ bẹ̀, á rí ìlera. Ní ayé òde òní, tí èèyàn bá lọ sí ilé ìwòsàn, tí ò bá lọ sí ti aládàáni tó lówó láti lọ sí ilé ti aládàáni, tí eléyìí tó jẹ́ ti ìjọba, àwọn dókítà tó yẹ kó wà níbẹ̀ wọ́n ti rìnrìn àjò. Wọ́n ti rìnrìn àjò nítorí kíni? Ibi ká má sanwó ọ̀yà, kí oṣù parí ká má rówó gbà. Ṣé láyé àtijọ́ àwọn olùkọ́ni wọ́n buyì kún wọn pọ̀ jù. Èmi rántí nígbà tí mo wà ní kékeré, tí n bá ṣe ìpátá, màmá mi á lóun máa fẹjọ́ mi sùn olùkọ́ mi. Màá súré láti ṣe iṣẹ́ tí wọ́n bá rán mi. Nísìnyí wọ́n ti já olùkọ́ kulẹ̀. Wọ́n ti, láyé àtijọ́ ó ti ẹ̀ burú nígbà kan tí èèyàn bá fẹ́ fẹ́yàwó, tí òbí bá béèrè pé iṣẹ́ wo ló ń ṣe, tó bá ní teacher ni, láì ṣe pé ó ti fọ́mọ yẹn lóyún kó tó wá délé, wọ́n á nígbà. So ó yẹ kó dáa jù bẹ́ẹ̀ lọ ṣá, ọ̀rọ̀ ilé ìwé ó yẹ kó dáa jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ètò ìlera náà ó yẹ kó dáa ju bó ṣe wà yìí lọ.
Láìsí àní-àní, a lè sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú láti ní ìlọsíwájú sí i lọ́dọọdún. Ṣùgbọ́n kí ni àwọn àṣìṣe tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àti pé báwo ni àwọn olórí wa ṣe lè ṣe àtúnṣe sí àwọn àṣìṣe náà? Eléyìí ni ìbéèrè tó nílò ìdáhùn láti jẹ́ kí wọ́n ní ọjọ́ iwájú tó dára.
Ààbò ó jẹ́ nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ bójútó. Ìkejì, ọ̀rọ̀ ìṣúná orílẹ̀-èdè ó ṣe pàtàkì. Ní sáà tá a wà yìí, kò yẹ kí ìyà máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórílẹ̀-èdè torí àlùmọ́nì tí ó wà ní orílẹ̀-èdè wa kò sí ní àwọn ìlú tí à ń làkàkà láti súré lọ gbé níbẹ̀ tí wọ́n ń pè ní jápa tí èyí tí a wà yìí, sáà tí a wà yìí. Torí kí ni àwọn míì wọ́n à ní epo rọ̀bì. Wọ́n á gba ra epo rọ̀bì lọ́wọ́ wa, wọ́n á lọ yí padà sí epo afẹ́fẹ́, wọ́n á gbé padà, iyekíye tí wọ́n bá pè la máa rà. Àwa sì ní síbí ẹ̀rọ tá fi ń fọ epo ó wà nílẹ̀ yìí.
Gbogbo ẹ̀ kò sí eléyìí tó ṣiṣẹ́. Tó bá ṣe pé à ń fọ epo wa nílẹ̀ yìí, ìbó ṣe ọ̀wọ́n gógó yìí, ó lè wọ́n o, ṣùgbọ́n kò ní le koko bí eléyìí tí ìnira tí eléyìí tó tún jẹ́ nǹkan tá a ní nìyẹn o. A ní góòlù, a ní àwọn èédú tá ń pè ní coal, ká ní gbogbo ẹ̀. So àwọn orílẹ̀-èdè tí ò ní, ṣùgbọ́n tá ní ọpọlọ, tá ní àwọn aṣáájú tó da. Wọ́n ní kọ́ mọ̀ kó gbọ́n, ẹni kò ṣe ọ̀gbìn. Àwọn àbọ̀, Yorùbá àbọ̀ ní eléyìí tí aṣiwèrè gbìn, ta ló máa jẹ́? Ọlọ́gbọ́n ni. So àwọn gbọ́n, wọ́n kó nǹkan tiwa lọ, wọ́n á tún kó padà fún wa. Tí ò bá jẹ́ èèyàn kan tá ń pè ní Dr. Tai Solarin, àwọn ọtí wa tí wọ́n ń pè ní ògógóró, tí wọ́n bá ti rà á ní kí wọ́n ti pè Ìlàjẹ àti ibi tí ó ti wà, wọ́n á kó lọ sí ìlú òyìnbó, wọ́n á fi nǹkan fínrífínrí sí i. Tí wọ́n bá kó wá, ń pè ní ṣìnáàpù, ń pè ní kíní. Lọ́dọ̀ wa ńbí wọ́n mú wa, wọ́n ní à ń ta ògógóró, wọ́n bẹ̀rẹ̀ sí kó wa sí àtìmọ́lé àti kíní. Èèyàn kan Tai Solarin ló wá kókó kó sí iwájú ilé ìjọba tó bẹ̀rẹ̀ sí ta pé ó yá kí wọ́n máa mú wa kí ó tó di pé agbára wa lọ́wọ́. Mo fi yẹn ṣe àpèjúwe bí wọ́n ṣe ń kó nǹkan wa lọ, tá sì tún kó padà wá fún wa, tá tún rà ní iyekíye tí àwọn bá fẹ́. Torí ọgbọ́n àti aṣáájú tó da. Tá bá ní aṣáájú tó da ní orílẹ̀-èdè yìí, ebi ò lè pa wá. Olóyìnbo ní we are too rich to be poor. A ní ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́nì ju pé kí ìyà máa jẹ wá lọ.
Nǹkan méjì lèmi gbà pé ó jẹ́ ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ. Àkọ́kọ́ ni òṣì tó bá ọmọ Nàìjíríà múlẹ̀ bí ẹ̀gbẹ́sù. Èkejì ni corruption, ìwà jẹgúdújẹrá. Nǹkan méjì yẹn lèmi rí wípé ó jẹ́ nǹkan kókó tó bá orílẹ̀-èdè yìí fínra. Corruption, ìwà jẹgúdújẹrá ni àkọ́kọ́ tí poverty tó tẹ̀lé. Jẹgúdújẹrá yìí bẹ̀rẹ̀ láti ìgbà tí àwọn ológun ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba. Tá bá dẹ̀ wò ó, Nàìjíríà ti gba òmìnira láti ọdún 1960, a ti jẹ́ olómìnira fún ọdún 63 years báyìí. Nínú 63 years yìí, ológun ti ṣèjọba ní 29 years, tó túmọ̀ sí pé ó fẹ́ẹ̀ tó rẹ́gí bí ìdá méjì tó ológun ti ṣe ìjọba. Bàtà ṣèjọba yìí, ẹ rí wípé ó nira púpọ̀ láti yẹ̀ wọ́n lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Tó bá gbàjọba, wọ́n á sọ fún wa wípé àwọn gbàjọba torí pé ìjọba olóṣèlú àbí ìjọba alágbádá, wọ́n ń jayé fàmílétè ń tutọ́, wọ́n ń jayé ta ló máa mú mi làwọn ṣe gba ìjọba. But tó bá débẹ̀ náà, àwọn náà tún wá máa ń dákún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà ni. Tó yẹ pé lénìí, tẹ́ bá wo gbogbo ìgbà tí Nàìjíríà ní àǹfààní láti ṣe dáadáa, ó máa ń sábà ń bọ́ sí ìgbà ológun. Ẹ fàpẹẹrẹ, nígbà tí a ní oil boom, ó jẹ́ in the 70s la ní oil boom. Tẹ́ bá dẹ̀ wò, ológun tó gbàjọba ní 1967, a bọ́ sínú civil war ní, I mean 1966, sorry, lológun gbàjọba. 1967 a bọ́ sínú civil war, a parí 1970. Now thereafter ni a ní oil boom. Ó jẹ́ àsìkò ìjọba ológun, and àsìkò oil boom tí a dẹ̀ ní nígbà yìí, tá a bá bi àwọn ológun nígbà yẹn, wọn ò rí nǹkan kan tí wọ́n fi ṣe. Gbogbo nǹkan tí a lè náwó sí pé orílẹ̀-èdè yìí ń gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ nǹkan tí wọ́n ti ṣe láyé ìgbà tí a jẹ́ region mẹ́ta. Nǹkan tó wà ní àríwá àbí mi ò mọ̀, Southern Nigeria, mi South West, ó jẹ́ nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ ti ṣe sílẹ̀. Nǹkan tó wà ní South East tó ti di South South and South East now, ó jẹ́ nǹkan tí bàbá wa Nnamdi Azikiwe àtàwọn paranko ṣe sílẹ̀. Nǹkan tá a ń wò ní North ní ó jẹ́ nǹkan tí àwọn bàbá wa Sardauna of Sokoto àti Tafawa Balewa ṣe sílẹ̀. Lẹ́yìn ìgbà táwọn ológun ti gbàjọba 1966, wọ́n ti lé wọn wọlé yẹn, kò sí nǹkan kan dàbí àtà tún rí ṣe mọ́. Àwọn ìgbà tó lẹ́yìn pé ológun àmì olóṣèlú gbàjọba ní 1979, wọ́n fagídí ṣe ìjọba bóyá fún bíi bóyá bí ọdún 5, kò pọ́ ọdún 5 gan, bí ọdún 4 àbọ̀, torí pé wọ́n gbàjọba 1983 ni wọ́n tún gba ìjọba. Wọ́n wọlé 1979, ìyẹn Alhaji Shehu Usman Shagari the president 1979. Then 1983 December, ológun tún gba ìjọba. December 31 náà gba ìjọba.
Ẹ̀rí pé gbogbo ẹ̀ náà kò ju ọdún 4 lọ. Àtàwọn ìjọba ológun lọ títí di 1999. So ẹ rí pé gbogbo ìṣòro tí Nàìjíríà nípa ètò ọrọ̀ ajé o, ètò ìgbáyégbádùn àwọn èèyàn, ọwọ́ ológun ni ó ti wá. Fúngbà àkọ́kọ́ tá a kọ́kọ́ máa gbádùn ìjọba olóṣèlú tí ò sí wàhálà ní 1999 tí dàsìkò tá a wà yìí, ìgbà àkọ́kọ́ ni, and ìgbà yẹn ló dẹ̀ gùn jù. So níwòye tèmi, nǹkan tá a ní tó dojúkọ wá ní corruption, èkejì ní poverty. Àmọ́ dẹ̀ rò pé ìjọba olóṣèlú wọ́n lóore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe, ṣùgbọ́n àwọn náà ní ìdojúkọ tó ní ni wípé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a fẹ́ máa ṣe bá yín ṣe bọ́ látẹ̀yìnwá, a dẹ̀ fẹ́ different solution tí mo rò wípé a nira díẹ̀. So ìyẹn ni ìjọba tó wà ní òde báyìí ló ń tẹ̀ láti jẹ́ kó yé wa wípé báyìí ń ṣe látẹ̀yìnwá, a tún lè ṣe bẹ́ẹ̀ mọ́. A gbọ́dọ̀ ní àwọn àyípadà ní ètò ìjọba, ètò ìṣèlú, kí a tó lè ní result tó máa yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá. Ó ní wọ́n bẹ̀rẹ̀ báyìí. So níwòye tèmi, mo wò ó pé corruption àti poverty ní nǹkan tó ń bá orílẹ̀-èdè yìí fínra. Mi fẹ́ sọ̀rọ̀ nípa pé ìjọba ò múnádóko, mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, torí pé a ṣẹ̀ṣẹ̀ ní feelings ìjọba tiwantiwa báyìí ni. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé fún ìgbà àkọ́kọ́ la máa ní ìjọba tó yẹ pé láti 1999 tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí pé ológun gba ìjọba. Tá bá dẹ̀ máa wò dáadáa rí pé olóṣèlú bá wà ńbẹ̀ náà, wọ́n máa wà ní inú fu àyàfu pé ológun lè gbàjọba ní ìgbàkigbà. Tá bá dẹ̀ wò náà, láti 1999 sí 2003, former military general ló jẹ́ ààrẹ wa. Lẹ́yìn yẹn la bẹ̀ sí ní àwọn olóṣèlú dẹ̀dẹ̀ díẹ̀. Lásìkò tá a dẹ̀ ní àwọn olóṣèlú yẹn náà, ẹ̀rí pọ́kàn wọn ò kí ń balẹ̀. Ìgbà tó kàn tó balẹ̀, ìgbà tí a tún ní ààrẹ Buhari, torí wọ́n jẹ́ retired general náà. Bọ́ nígbà tá a tún ní ààrẹ Tinubu báyìí, ẹ̀rí pọ́kàn ọkàn tó ti ń gbé sókè wípé ológun á wá, ológun ò ní wá. So ó máa ń jẹ́ ìpalára fún àwọn olóṣèlú láti lè ní ètò tó múnádóko. So ṣùgbọ́n mo lérò pé pẹ̀lú mọ́ ṣe bẹ̀rẹ̀ ìjọba báyìí, tá bá lè dúró lórí bá ṣe ń ṣe lọ fún ọdún 4, ọkàn mi balẹ̀ wípé nǹkan máa dáa. Poverty á wà reduced to the barest minimum. Bó bá yí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ sọ pé Nàìjíríà ní capital poverty ní Africa. That's just the truth, we must face the fact. But nítorí pé báyìí ń ṣe policy ìjọba, báyìí ń ṣe bọ́ láti ayé láti 1999, àbí sọ pé before 1999 náà là ń maintain, torí pé àwọn tó ń ṣe olórí wa, wọn ò fẹ́ rock boat, wọn ò fẹ́ change pattern administration or governance, torí pé ẹ̀rù ń bà wọ́n pé àwọn ò mọ ilẹ̀ tó lè mọ́ lọ́la. Tá bá dẹ̀ wo ní ilẹ̀ Áfíríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni pé bí orílẹ̀-èdè mẹ́ta ológun ti gbàjọba. So fún ìdí èyí, wọn tó bá jẹ́ military, I mean civilian president, wọ́n máa ń ṣọ́ra ṣe láti ṣe policy tí wọ́n á fi lè ṣe nǹkan tí tẹrú tọmọ á fi lè gbádùn, tí ìlú á fi dáa.
A ti gba òmìnira nípa ọ̀rọ̀ ìṣúná. A sì tí òmìnira tá a gbà pàápàá, a sì ń yẹ̀ wò, a sì ń yiri ẹ̀ wò ni. Yẹ̀ wò torí kí ni ọdún kẹfà tá a gba òmìnira ní àwọn ìjọba ológun tán gba ìjọba. So gbogbo ọ̀nà tí a fi ń ṣe òṣèlú, wọ́n yí padà. Wọ́n sì wà ńbẹ̀ bí ọdún 31. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé nígbà tí ìjọba alágbádá wá dé, ọpọlọ ìjọba ológun ló sì wà lórí wa. Pé ká kó bá àmówó wá láti Àbújá, a ṣiṣẹ́ ìlú. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ ìlú wọ́n ń ṣe ní ìsọ̀rí ìsọ̀rí. Wọ́n wá ń fi inú owó yẹn, wọ́n fi ránṣẹ́ sókè. Ṣùgbọ́n lẹ́yìn 1966, láti òkè láti mú owó wá sísàlẹ̀. Kò wá jẹ́ kí àgbàdo rẹ̀ kì í so látòkè wá, kọ́kọ́ hù láti ilẹ̀ ni o. So tó bá wá ṣe pé látòkè lè iṣu ti ń hù, èèmọ̀ wọ̀lú nìyẹn.
Lákọ̀ọ́kọ́, àwọn ènìyàn wa ló jẹ́ wípé a máa ní láti gbà lámọ̀ràn. Nítorí bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ìjọba kò síjọba tó jẹ́ wípé ó dáa tó ìjọba tiwantiwa. Ṣùgbọ́n ìjọba tiwantiwa yẹn, ó tún wá ní àléébù tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìjọba tó jẹ́ wípé ìjọba ará ìlú ló yẹ kí ó jẹ́. Ṣùgbọ́n tá ẹ bá wò láti ọdún 1999 títí di ìdíje tó jẹ́ wípé ó kọjá yìí, mo fẹ́ má sí wípé ìjọba wa a ṣe ètò ìdìbò wa bó ṣe yẹ kí a ṣe. Tẹ́ ẹ bá wo orílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ wípé àìrí orílẹ̀-èdè tó jẹ́ wípé à ń tẹ̀lé Àbí orílẹ̀-èdè Britain, tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè tá à ń tẹ̀lé ní tó bá nìyẹn, tó bá jẹ́ pé tó bá nípa ti ètò ìjọba, ẹ máa rí wípé àwọn ará ìlú wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ ẹni tó jẹ́ wípé ó fẹ́ lọ ṣe ojú wọn. Àwọn ohun tó jẹ́ wípé ó ń dùn wọ́n, ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ ni wọ́n máa fi béèrè ìbéèrè ní ọwọ́ wọn. Wọ́n dẹ̀ máa mọ ohun tí àwọn yẹn fẹ́ lọ ṣe tí wọ́n bá dé ipò. Tẹ́niyẹn ò bá ṣe, wọ́n mọ̀ pé ọdún 4 tí ń bọ̀, àwọn máa jókòó sílé di ẹni yẹn. Ẹni yẹn tó bá débẹ̀, ẹni yẹn nígbà tó mọ̀ pé àwọn ará ìlú pé àwọn náà dìbò fún òun, tó bá débẹ̀ kò ní ní ọ̀nà, kò ní sí ọ̀nà, kò ní ní ọ̀nà àbáyọmí ju wípé kó ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, nítorí ó mọ̀ pé tóun ò bá ṣe ọdún 4 àbọ̀dún 3 sígbà tá a wáyé pé òun tún gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ wọn láti pé kóun lọ jábọ̀ fún wọn. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè tiwa, ogunlọ́gọ̀ àwọn ènìyàn wa, àwọn ọ̀nà tó jẹ́ wípé à ń gbà ṣe ìjọba wa, yálà bóyá ọ̀nà pé bóyá ẹni tá a fẹ́ dìbò fún, bóyá ọmọ ìlú mi ni o, àbí èdè kan lèmi àti alágbájá ń sọ o, àbí pé bóyá oríṣiríṣi àwọn táwọn olóyìnbó pè ní sentiment wọn ló jẹ́ wípé a fi ń dìbò. Àwọn ènìyàn wa, ó tiẹ̀ wá burú débi wípé lórí ọ̀rọ̀ pé èrò ètò ọrọ̀ ajé tí ò lọ dáadáa, owó tó jẹ́ wípé kò tó nǹkan kan ní ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n tiẹ̀ fi ń ta ọjọ́ ọ̀la wọn, tí wọ́n fi ń ta ọjọ́ ọ̀la ọmọ wọn nígbà tí wọ́n bá fẹ́ di ìbò. Àwọn ènìyàn wa la máa rawọ́ ẹ̀bẹ̀ sí pé ẹ jẹ́ kí a ṣe ohun tí ó tọ́. A ṣẹ̀ṣẹ̀ ṣe kan tó ń sìn, ṣùgbọ́n gbogbo ohun tá a ṣe ń sìn, àdúrà wa ní pé kíjọba tó wà lórí àlééfà kí wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti débẹ̀, wọ́n ti lò lé ní 100 ọjọ́ ń sìn, kò fi taratara sí ìyàtọ̀ láàrin ohun tí wọ́n ń ṣe àti ohun tí àwọn tó wà lẹ́yìn wa tí wọ́n ń ṣe. Ó tiẹ̀ wá fẹ́ burú nítorí wípé tẹ́ bá wo gbogbo ìjọba yẹn ń sẹ̀, máa rí wípé àwọn tí wọ́n ń ṣe ìjọba yẹn, àwọn tí wọ́n yàn sí ipò, àwọn tó jẹ́ wípé bóyá wọ́n ti fẹ̀sùn kàn gbà kan lórí ọ̀rọ̀ owó àṣemáṣe ni wọ́n wà ń bẹ̀. Nítorí náà, tá bá fẹ́ kí ìyàtọ̀ kí ó wà, ìyàtọ̀ yẹn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti orí wa. A gbọ́dọ̀ rí wípé a ṣe ohun tí ó tọ́. Orílẹ̀-èdè wa ní gbogbo ohun tó jẹ́ wípé a fi lè ní ìlọsíwájú. Akàn ó tiẹ̀ ṣe ní láàánú pé a ní àwọn olórí tó jẹ́ wípé wọn ò gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé láti rí wípé kí ìlọsíwájú kí ó lè wà, kí kàkà lè padà kúrò ní ọ̀nà ìparun tó jẹ́ wípé orílẹ̀-èdè wa tí ó ti ń tọ̀. Ṣùgbọ́n àwa ló jẹ́ pé a gbọ́dọ̀ ṣe dáadáa. Àwọn olórí náà tún máa rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé wọ́n wà ní ipò, kì í ṣe kó rọrùn láti wípé kéèyàn di olórí ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù àwọn ènìyàn orílẹ̀-èdè wọ̀nyí, nítorí wípé ìwé ìtàn títí láéláé ló máa wà ńbẹ̀. Ẹni tó ṣe lánàá tó jẹ́ wípé kò ṣe é dáadáa, à ń sọ̀rọ̀ wọn lénìí. Nítorí náà, a máa rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé kí wọ́n ṣe dáadáa, nítorí pé sódà kí ìtàn kí ó lè rántí wọn sí dáadáa ní ọjọ́ ọ̀la. Tí olórí bá ṣe ohun tó yẹ kí ó ṣe, tí ará ìlú náà bá dẹ̀ ṣe ohun tí ó tọ́, kò sígbà tí ìlọsíwájú ò ní wà ní orílẹ̀-èdè wa.
Dáadáa ayẹ lórílẹ̀‐èdè olómìnira. Báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ Nàìjíríà ní ilẹ̀ tí ó ní àwọn aláwọ̀ dúdú tó pọ̀ ju gbogbo orílẹ̀ orígun mẹ́rin àgbáláyé. Báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè keje tó pọ̀ ju gbogbo orílẹ̀-èdè orígun mẹ́rin àgbáláyé. Kò sí nǹkan àmúyẹ tó yẹ kéèyàn ní láti gba òmìnira tí Nàìjíríà ò ní. Ṣùgbọ́n nǹkan tó sábà máa ń ṣe ṣùtá fún wa ni wípé a ní àwọn olórí tó ń ṣe tán láti farajìn láti sìn wá. Àwọn olórí ta ní láti 1979 títí di àsìkò yìí, àwọn olórí tó yẹ pé wọ́n fẹ́ lọ sin ara wọn ni. Ìyẹn ló ṣe dàbẹ́ nípa rò wípé àti ìkojú wọn láti gba òmìnira. Tá a bá gbàgbé, ní October 27, 1958 ní òyìnbó sọ wípé tó bá ti di October o 1960, àwọn afún Nàìjíríà ní òmìnira. Tá a bá dẹ̀ gbàgbé, ilẹ̀ Ghana gba òmìnira 1957, tó túmọ̀ sí pé Nàìjíríà á ti yẹ ká gba òmìnira even síwájú àsìkò tá à ń sọ yìí. Tá a bá dẹ̀ tẹ̀lé èyí tó wà nínú àkọsílẹ̀ ìwé ìtàn, àwọn ọmọ Nàìjíríà ti ń béèrè fún òmìnira ṣáájú 1960. Ìfà ariwo wa, igbe wa gan, ó ju torílẹ̀-èdè tó yí wa ká lọ. Ṣùgbọ́n nítorí wípé ẹ̀yà tó wà Nàìjíríà pọ̀, a ní over 400 ethnic groups and tribes, over 400, tó dẹ̀ pé èdè wa, ìwà wa kò bára mu. So fún ìdí èyí, ó ṣòro. Nígbà táwa kan sọ pé a ṣe tán, a fẹ́ gba òmìnira nineteen in the 50s, àwọn ará àkóyà sọ pé àwọn ò tí ì ṣe tán. Yẹn ló ti dàbẹ̀ pé ó fẹ́ dẹ̀. So fún ìdí èyí, kò sí tó yẹ kí Nàìjíríà ní tí ò tọ́ fún wa láti gba àtó gba òmìnira, ṣùgbọ́n population wa tó yẹ ká lò fún ìgbédìde, ìgbéga, ìgbélárugẹ ọrọ̀ ajé wa là ń lò ṣèpalára fún wa. Ẹ wo coup 1960, ẹ wo coup 1960.
Àwọn tó ṣe coup yẹn, wọ́n ṣe torí pé ethnic sentiment ni, pé Haúsá wà ń bẹ̀ kan, Haúsá ló pọ̀ jù, wọ́n débẹ̀, wọ́n ṣe. Àwọn Haúsá náà tún sọ pé yàrá àwa náà. So ẹ rí i pé láti Nàìjíríà ní kò ń ṣe nípa òmìnira bọ́n, torí wípé àwa gan ò ṣe tán, àbí wá sọ wípé òye kìíní yẹn ò yé wa, àbí sọ wípé ẹ̀yà wa tó yàtọ̀ síra yẹn ó ṣe ìpalára fún láti lè kárí bigger picture wípé Nàìjíríà là ń sọ yìí, a sọ̀rọ̀ bí tẹ́lẹ̀ kálukú ti wá. Ẹgbàá tá a fẹ́ di ìbò ààrẹ tá a di kọjá yìí, ààrẹ Buhari ó mú igbákejì láti apá òkè ọ̀yà, ó jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n àwọn ọmọ wa sọ pé rárá, àwọn ò gbà Muslim Muslim ticket, wọ́n fẹ́ sọ Nàìjíríà di orílẹ̀-èdè mùsùlùmí ni. Ṣùgbọ́n lẹ́ni àwọn èèyàn tí ààrẹ Tinubu yàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Christian ló pọ̀ jù mẹ́ o. Christians ló dominate gbogbo ipò tán yàn. Ó túmọ̀ sí wípé àwọn ti gbà wípé Nàìjíríà làwọn fẹ́ ṣe. Àwọn ò ṣe Yorùbá, àwọn ò ṣe Haúsá, àwọn ò ṣe Ìgbò, Nàìjíríà ni. Ẹni tó bá ti kójú wọn kàṣẹ kò sí lẹ́kìsọ́ lẹ́ẹ̀kan wípé Nàìjíríà tó láti gba òmìnira, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run fi sí ìsàkóso láti máa darí wa, wọn ò rí òye wípé ibi tí Nàìjíríà ń lọ, ibi tó ní agbára, ibi tó nítumọ̀, ibi tó ṣe ni. Tá bá dẹ̀ wò títí di ọ̀la, Nàìjíríà ní number one ní orí ní Sub-Sahara Africa. We are number one ní gbogbo ọ̀nà. Tá bá dẹ̀ wò ní 2013, 2014, wọ́n ní economy wa was the best, was robust, buoyant in the whole of Africa, tó túmọ̀ sí pé a ní potentials, a dẹ̀ ní qualities, a dẹ̀ ní nǹkan tá a fi lè sọ pé ilẹ̀ olómìnira ni wá. Pé tó yẹ tó wà ní Nàìjíríà tí ń sọ fún wa tí Amẹ́ríkà lè sọ pé òun dájú Nàìjíríà lọ. Tá bá dẹ̀ wo àwọn Amẹ́ríkà, rí i pé bí weather wọn ò ṣe da yẹn, kò tó bá kan tí weather Nàìjíríà ò da. So a ní nǹkan tí a fi lè sọ pé Nàìjíríà àtògbà mìíràn. Tí dábàá ṣe ń sọ̀rọ̀ iná dẹ̀ ní ẹ rí i pé Nàìjíríà, ibi tí Ọlọ́run kẹ́ wa dé, resilience Nigerians ó wà second to none. And Nàìjíríà dẹ̀ ní a lè persevere, a lè ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ yẹ wípé a ṣàṣeyọrí ẹ̀. So níwòye tèmi, independence wa gbọ́n tó fa 1960 yẹn gan, ó tún pẹ́, ó yẹ ká ti gbà síwájú àsìkò yẹn. Ṣùgbọ́n bàtà gbà tán yẹn, ó yẹ ká gbìyànjú, ká jókòó gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká má wo ibi tí mo ti wá, Haúsá, Igbo, Yorùbá, Muslim, Christian, pagan, ká má wo yẹn, ká ṣe nǹkan bó bá ṣe tọ́ àti bá ṣe. Mo bá bẹ̀ wá lásìkò yìí náà pé ká gbìyànjú. Ìjọba tó wà ń bẹ̀ yìí, ó fẹ́ gbé wa padà sí ìgbà yẹn tí Nàìjíríà jẹ́ ẹyọ kan, gbé ibi tó ti wá kọ́ ni mo fẹ́ wò ó, religion kan ni mo fẹ́ wò ó, mo fẹ́ wo kí ló mú wá sórí table láti jẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú. Once we have that, a lè ní Yorùbá kó wà ní committee kan, kò yẹ kí yẹn mú wa lómi. Nílẹ̀ Amẹ́ríkà, George Bush ó ṣe American president, ó kúrò ńbẹ̀, ọmọ ẹ̀ W ó ṣe American president, tó túmọ̀ sí pé Amẹ́ríkà ò fẹ́ mọ tó ti wá, wọ́n fẹ́ mọ ẹbí ẹ̀ ju pé ṣo ní nǹkan tí a ń fẹ́, tó o bá ti ní wàá ṣe. So níwòye tèmi, Nàìjíríà ripe fún independence 1960. In fact, wọ́n ripe earlier than 1960, and now I need láti regret independence wa.
Ká ní ìfọkàntán fún àwọn tí Ọlọ́run fi ṣe adarí wa, ká ní ìfọkàntán sí wọn, kí Ọlọ́run náà kó kọ́ kó kọ́wọ́ tọ́ wọn lọ́kàn. Àwọn olórí ni o, tó jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe wí tẹ́lẹ̀, wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní tẹ́gbẹ́ bá máa dára, látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Àwọn olórí ẹgbẹ́ òun ni ààrẹ, olórí ẹgbẹ́ òun ni gómìnà, olórí ẹgbẹ́ òun ni alága ìjọba ìbílẹ̀. So bí ìwọ̀nba owó tó bá wà tá bá fi ṣiṣẹ́ bí iná mọ̀nàmọ́ná, kí iná mọ̀nàmọ́ná kó bẹ̀rẹ̀ sí tàn nígboro, kó tàn ní ìgbèríko. Iná mọ̀nàmọ́ná bá tàn ní ìgbèríko, ọ̀pọ̀lọpọ̀ ní ò ní wá sí ìlú tí wọ́n máa gbé bẹ̀, wọ́n máa, ẹni tó fẹ́ lọ gàrí á lọ, ẹni tó fẹ́ ṣe àmàlà á ṣe. So èròǹgbà mi ni kí ayé yí padà sí rere, kí àwa tí ó kù díẹ̀ káàtó fún, kí èèyàn tí ẹ lè rí oúnjẹ jẹ. Wọ́n ní tébi bá ti kú, oúnjẹ ìṣẹ́ kù fẹ́rẹ́fẹ́rẹ́ ìṣẹ́ bùṣe. Ọ̀sìn nísìnyí ebi lè pa ènìyàn kù. Ọlọ́run má jẹ́ á rírú ẹ o.
Orílẹ̀-èdè Nàìjíríà pé ọdún 63. Ìtàn ò ní gbàgbé àwọn akọni tó ti lọ, kódà nínú wàhálà àti ìdààmú. Ẹ̀tọ́ wa ni láti ṣe àjọyọ̀ ìrẹ́pọ̀, àṣà wa, ẹ̀yà wa àti pàápàá jùlọ ẹwà wa. Orílẹ̀-èdè Nàìjíríà ṣì lè ní ìdàgbàsókè lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n ọ̀nà láti lè ní ìgbédìde yìí wà lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ yìí láti lè jẹ́ kí ìran yìí wá sí ìmúṣẹ. Kí Olúwa bùkún ilẹ̀ Adúláwọ̀, Kí Olúwa bùkún àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà. Kí Olúwa bùkún orílẹ̀-èdè Nàìjíríà. A kú ọdún òmìnira.